Àwọn olóṣèlú alátakò, pàápàá ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), wọ́n mà ti fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹni tí yóò jẹ́ olùdíje wọn fún ipò ààrẹ ní ọdún tó ń bọ̀, tó sì jẹ́ pé ọgbọ́n tí wọn yóò fi yan olùdíje fún ipò ààrẹ ni wọ́n ń wò bí wọn yóò fi fẹnu kò lé lórí láì ní dá wàhálà tàbí èdè àìyedè sílẹ̀ láàrin wọn, tàbí kó ti jẹ́ kí wọ́n ná owó ànájù síwájú ètò ìdìbò ààrẹ ọdún tí ó ń bọ̀. Ẹ rántí wípé lọ́dún tó kọjá, ó ní àwọn olóṣèlú alátakò, àwọn bíi Alhaji Atiku Abubakar, àwọn bíi Peter Obi, àwọn bíi Rotimi Amaechi, àwọn bíi Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, àwọn bíi David Mark, àwọn bíi Dino Melaye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kéde wípé àwọn yóò kó ara àwọn papọ̀ jọ sínú ẹgbẹ́ òṣèlú kan láti dojúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 láti fi gba ìjọba lọ́wọ́ ẹ̀. Àwọn alátakò ìjẹ́kọ̀dì mọ̀ pé àwọn ti kẹ́kọ̀ọ́ nínú àṣìṣe tí àwọn ṣe lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jáwé olúborí, nítorí tí wọ́n ní àìrìnpọ̀ méjò ló fìyà jẹ wọ́n. Ìyẹn pé bí àwọn ṣe pín ìbò àwọn yẹlẹyẹlẹ tí oníkálukú lọ dádìbò ni ló jẹ́ kí Tinubu kó ráàyè láti na àwọn papọ̀, tó sì ní ìbò ká ní gbogbo àwọn jọ wà lójú kan ni Tinubu ò ní di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí wọ́n kéde pé àwọn yóò jọ wà nínú ojú kan nínú ẹgbẹ́ òṣèlú kan, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà tán ṣe ìkéde yìí, iná padà kéde ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí wọ́n yóò lò láti fi gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o, pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ bó ṣe ti ń kalẹ̀kùn gbọ̀ngbọ̀n, tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) tí wọ́n ti kéde àsìkò tí ètò ìdìbò tí yóò wáyé ní ọdún tó ń bọ̀, níṣe ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín báyìí pé ìpàdé alágbára tọ̀sán-tòru ó ti ń lọ láàrin àwọn alátakò lórí ẹni tí yóò jẹ́ olùdíje wọn, yan ẹni tí yóò jẹ́ candidate láti gbéná wojú Tinubu lọ́dún tí ó ń bọ̀. Ẹ sì rántí pé àwọn tó ti fìfẹ́ hàn sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC ní Alhaji Atiku Abubakar, Peter Obi fúnra ẹ̀ àti Rotimi Amaechi. Ṣùgbọ́n nítorí pé ètò ìdìbò abẹ́lé náà láti yan olùdíje ó ti súnmọ́, nítorí pé láàrin ọjọ́ 23 nínú oṣù kẹrin ọdún yìí sí ọgbọ̀njọ́ oṣù karùn-ún, iná gbọ́dọ̀ ṣètò ìdìbò abẹ́lé kan sì yanjú gbogbo wàhálà tó bá jáde láti bẹ̀. Èyí ni la gbọ́ pé ó jẹ́ kí àwọn alátakò náà kó máa ṣe ìpàdé kiri pé àsìkò ti súnmọ́lé, tó sì jẹ́ pé ìpàdé tó ń ṣe ni bí wọn yóò ṣe fẹnu kò lórí pé ẹnìkan ni wọn yóò fà sílẹ̀ láì ṣe ètò ìdìbò abẹ́lé rárá, èyí tí olóyìnbó tí wọ́n ń pè ní consensus.